فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحي القيوم، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا ومرشدنا محمد وعلى آله وأصحابه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run, ọba tí ó máa bẹ lọ, ọba tí ò ní kú láéláé. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba náà. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún olólùfẹ́ wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, wákàrí gbogbo àwa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi di ìjọ kẹyìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ní gbogbo bí tí ẹnì kọ̀ọ̀kan wa tá a wà lágbàáyé tá a ti ń wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àlékún oore Ọlọ́run máa ṣe fún wa o, àlékún dùnú abẹ́ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ pọ̀ nú ọ̀rọ̀ wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi, Ọlọ́run kó yọ kó nú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. A fi àkókò yìí lálákọ̀ọ́kọ́ a fi tọrọ púpọ̀ fáwọn tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní kẹ́ gbogbo àwọn òkú wa, bá ní yọ́nú sábọ̀ wọn. Èyí tá a wá ládàáyanrí, a wá fi tọrọ fún ìkan nínú àwọn màmá wa tí wọ́n ṣẹ̀ wọlé lọ, tó ṣe pé wọ́n ń jẹ́ ìkan nínú àwọn ìyàwó àwọn bàbá wa, àwọn bàbá wa Séfò. Ọlọ́run bá ní kẹ́ wọn, bá ní yọ́nú sábọ̀ wọn, jẹ́ kí àlìkìyà ó mà kó dáa fún wọn ju ayé lọ. Gbogbo ohun tí wọ́n fi ń lẹ̀ tí ti ń dá lójú ayé wọn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ lẹ́yìn wọn o. Eléyìí ni ètò wa lórí Sunna TV Yorùbá tí gbogbo wa mọ̀ sí ìkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún padà sórí ètò yìí. Gbogbo wa bá bá wò á rí i pé ibi tá a ti dúró nínú ètò yìí náà ní ẹ̀kọ́ 18, ibẹ̀ la ti dúró. Ẹ̀kọ́ 38, ibẹ̀ la ti dúró. Alhamdulillah, a tẹ̀síwájú, 38 ni ibẹ̀ la ti dúró. A tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Bá a bá gbàgbé èyí tí a kọ́ wa lọ nínú 38 yìí, a rí i pé ìkọ́ra ẹni ní bí a ṣe ń kí okú nínú èdè Lárúbáwá ni. A kọ́ nǹkan púpọ̀ ń bẹ̀. Ó yẹ ká máa ṣe ìrántí gbogbo ohun tá a bá sì ń kọ́. Èyí tá a fẹ́ wá kọ́ lénìí, a tẹ̀síwájú, 39 náà la fẹ́ lọ́nu rẹ̀ lénìí. Òun là ń pè ní àdárùsù, àdárùsù àtàsùn. Ẹ̀rí àtàsùn, kí la pè ní dárùsù? Bí a bá gbàgbé, a rí pé ìdánilẹ́kọ̀ọ́ náà la pè ní àdárùsù. Kíkọ́ rẹ̀ gbogbo wa náà la ti rí bá a ṣe kọ́ gbà. Àdárùsù, ẹ̀rí àdárùsù, ẹ̀rí pé alif ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láàmù náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dáàlù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, rọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó tó wá kan sin. A ní nǹkan kíkà ó rọrùn púpọ̀ nínú èdè Lárúbáwá. Gbogbo ìgbà tá bá ka nǹkan, a máa ránra wa létí bá ti ṣe ń ka nǹkan gbà, pé a máa wo nǹkan àkọ́kọ́ náà ní àwọn aráàfí la máa wò, àwọn aráàfí wo ní bẹ níwájú wa. Bá a bá wo àwọn aráàfí bù ṣe, a wá wo àwọn àmì tí ń bẹ lókè àti ìsàlẹ̀ rẹ̀. A wo àwọn àmì tí ń bẹ lókè àbí ìsàlẹ̀. Bá a bá wo àwọn aráàfí tí ń bẹ ń bí àdárùsù, àti rí gbárafi alif, lam, dal, rọ, sin ní bẹ́ẹ̀. Bá a bá wò, a máa rí pé àwọn àmì tí ń bẹ́ẹ̀ á ń bẹ́ẹ̀, Ṣádà ń bẹ́ńbẹ́, a ń bẹ lórí rẹ̀ kó tó wá kan sukun, ẹ̀rí lórí rọ́, kó tó wá kan dọ́mà lórí sin. Àdárùsù, ẹ̀rí sìn àdárùsù tó fi ń yé wa pé èdè Lárúbáwá yìí ohun tó rọrùn ni, kò le o, kò le, ó rọrùn gan-an. Ọ̀nà tó gbà fi rọrùn ni pé ká máa ṣọ́ nǹkan méjì. Àkọ́kọ́ ń bẹ náà ni àwọn aráàfí, èkejì àwọn àmì tí ń bẹ lókè àbí nísàlẹ̀. Àtàbákò lórí àdárùsù, á bọ́ sórí gbólóhùn kejì, òun náà ni àtàṣẹ̀hún, àtàṣẹ̀hún, àdárùsù tàṣẹ̀hún. Ẹ̀rí tàṣẹ̀hún, ẹ̀rí nísìnyí á rí i pé alif lam ó wá kan kí ni, ó kan tá táyì kí ni ń bẹ níwájú rẹ̀? Á rí i pé a tó gùn ní ń bẹ níwájú rẹ̀. A ti sọ fún wa pé alif ìmọ̀ ń fún wa ní a, ẹ̀rí a méjì náà la ní inú èdè Lárúbáwá. A ní a tó kúrú, ẹ̀yẹn ni la mọ̀ sí fataha, ẹ̀rí náà ni àmì tá a máa ń fà sórí àràfí, a tó kúrú ni ẹ̀. Tá a bá wá rí i pé alif ni wọ́n fi tẹ̀lé àràfí, alif tí wọ́n fi tẹ̀lé rẹ̀ ni a máa pè ní a, tọ̀wọ́n máa jẹ́ a, ẹ̀rí eléyìí ó máa jẹ́ a, èyàn ni ó mú wa sọ pé tà pẹ̀lú a yóò jẹ́ kí ni? Tá, àdárùsù tá, tá sí ẹ̀rí sin tó ní kí ní sàlẹ̀ kẹsọ̀rọ̀, kẹsọ̀rọ̀ yóò máa fún wa ní kíni? Yóò máa fún wa ní àmì i, ẹ̀rí nísìnyí tá sí ó wá kan àìn, àìn ni kí ló wà lórí rẹ̀? A rí pé dọ́mọ̀ ló wà lórí tiẹ̀ náà, ẹ̀rí la fi ń sọ pé àdárùsù àtàsíhùn, ẹ̀rí wàthalathun, ẹ̀rí mẹ́sàn-án là ń pè ní tàsíhùn náà la mọ̀ ní tísà, ẹ̀rí gbogbo àmọ́ tísà, ẹ̀ àmọ́ ń bí tàsíhùn lápè, ẹ̀rí tàsíhùn náà lápè, tàsíhùn ni kò yàtọ̀ sí tísà náà nínú ìtumọ̀, mẹ́sàn-án náà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí tá a bá kó lórí tàsíhùn, gbólóhùn kẹta wàthalathun, wàthalathun mélòó ní jẹ́ thalathun? Bá a bá gbàgbé, a ti kọ́ àwọn òǹkà tó pọ̀ o, ó sì yẹ ká máa rántí àwọn òǹkà tá a kọ́. Ẹ̀rí ó yẹ ká máa rántí kí làwọn òǹkà tá a kọ́. Inú àwọn òǹkà tá a kọ́ náà ní thalathun. Thalathun 30 là ń pè ní thalathun, 30 là ń pè ní thalathun. Ọ̀dà tá a bá fi mẹ́sàn-án, a bá fi mẹ́sàn-án fi kún 30, yóò máa jẹ́ mélòó? 39. Ẹ̀rí nísìn 39, thalathun, òun náà la kọ síwájú rẹ̀ ni. Fi ta'alimi lughati al-arabiyya, nínú ìkọ́ èdè Lárúbáwá, kíkọ́ èdè Lárúbáwá. Ọ̀dà kí ni àkọlé ẹ̀kọ́ wa lónìí? Unwanu dars, unwanu dars, kí ni àkọlé ẹ̀kọ́ wa? Kí là ń fẹ́ kọ́ nínú dárúsù yìí 39 yìí? Kí là ń fẹ́ kọ́ mbẹ̀? Ohun tá à ń fẹ́ kọ́ mbẹ̀, àkọlé rẹ̀ náà ni ohun tá à ń pè ní almilkiyatu. Kí ni mo pè? Almilkiyatu, almilkiyatu. Ẹ̀yin náà wí dáadáa, almilkiyatu, al mi mil, ẹ̀rí almilkiyatu, almilkiyatu. Ẹ̀rí ní kíkọ rẹ̀, ẹ wò bó bí wọ́n ṣe kọ al, a ní a, a sì ní lam. Lámù yìí kí ló wà lórí rẹ̀? Sukun. Lẹ́yìn lam kí ló kàn? Ó kan mim. Mímù yìí kí ló wà ń sàlẹ̀ rẹ̀? Kẹsọ̀rọ̀ tí ń jẹ́ i. Lẹ́yìn mim kí ló kàn? Ó kan lam. Lam kí ní bẹ lókè rẹ̀? Sukun. Ẹ̀rí bá a ṣe ń wo òkè là ń wo ìsàlẹ̀, bá a ṣe ń wo òkè là ń wo ìsàlẹ̀, bá a ṣe máa wò náà nìyẹn. Ẹ̀rí al mil, al mil, ó wá kan kíni? Ó wá kan káf. Ẹ̀rí ó kan káf. Ẹ̀rí káf kí ló wà nísàlẹ̀ rẹ̀? Kẹsọ̀rọ̀ i, almilki. Lẹ́yìn ni ó wá kan yá. Lórí yá yìí a rí pé wọ́n fún un ní ṣádà. Gbogbo àràfi tá a bá ti wá rí pé ó gba ṣádà, bóò láṣẹ pé a sọ pé a máa tẹnu mọ́ ni. Ẹ̀rí a tẹ̀ mọ́lẹ̀ kóun náà rí pé àá wọ́n tẹ̀ òun. Ẹ̀rí almilki, ẹ̀rí milkiyatu, milkiyatu. Má ṣe ahun ṣádà gbogbo ìgbà tó bá ti rí ṣádà, ẹ̀ kì í ṣe ahun ṣádà.
Ẹ̀yàn kì í rí ṣádà kó wá gbójú kò lórí rẹ̀. Tó bá rí ṣádà, gbá orí rẹ̀ kí wọ́n mọ̀ pé àá ọkùnrin ni ẹ́. Ẹ̀rí, gbá orí rẹ̀ kí wọ́n mọ̀ pé ọkùnrin ni ẹ́. Almilkiya, ẹ̀rí, almilkiya. Níparí rẹ̀ kí la wá ní? Àwa rí pé tá níbẹ̀ níparí ni. Tá ní tó wà ń parí, tá umarubutọ̀. Ẹ̀rí, tá méjì ni. Tá maftuha, tá máa ń ṣíwà, òun la máa ń kọ́ alif bá tá. Ẹ̀rí, tá ní tá ṣíṣí nìyẹn. A tó wá ní tá mi tó ṣe pé títì lòun, ẹ̀rí ń sìn. Tá títì almarbuto, òun ló wà ń parí rẹ̀. Kí ló wà lórí rẹ̀? Àmì oní ń bẹ lórí rẹ̀? A rí pé dọ́mà u. Ẹ̀rí, almilkiyatu. Kí la ń pè ní almilkiya? Almilkiya náà ni ìpè nǹkan mára ẹni. Ẹ̀rí, ká pè nǹkan mára ẹni pé èmi mo ní kíní náà là ń pè ní milkiya. Ọmọ mi rèé, bàbá mi rèé, kọ́lámù mi rèé, ilé mi rèé, mọ́tò mi rèé, fìlà mi rèé. Ẹ̀rí, mò ń pè mára mi ni. Gbogbo kíní ní tá ń pè mára wa. Ǹjẹ́ àwọn Lárúbáwá àwọn náà máa ń lò bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn? Sáwọn náà máa ń pè nǹkan mára wọn? Bẹ́ẹ̀ ni. Ìpè nǹkan mára ẹni lọ́dọ̀ Lárúbáwá òun là ń pè ní almilkiya ní ṣókí. Ẹ̀rí, ká pè nǹkan mára pé èmi mo ní. Kò sí ohun tó burú bẹ́ẹ̀, ohun tó bá jẹ́ tìyàn tẹni náà ni. Ẹ̀yàn ó pè mára ẹ̀, yóò pè mára ẹ̀ nígbà tó ti pé tí ẹni. Ọ̀dà alákọ̀ọ́kọ́, ẹ já jọ wo fọ́tò tí ń bẹ wájú wa yìí. Ẹ̀rí, ẹ já jọ wo fọ́tò yẹn dáadáa. Fọ́tò tí ń bẹ wájú mi yìí. Tẹ́ ẹ bá wo fọ́tò yìí, kí ni ń bẹ nínú fọ́tò ni? Ẹ̀rí, kí ni ń bẹ nínú fọ́tò yìí? Ẹ rí i pé fọ́tò tí ń bẹ wájú wa, bàbá ń bẹ ń bẹ, ọmọ náà sì ń bẹ ní iwájú rẹ̀. Bàbá àti ọmọ ní ń bẹ nínú fọ́tò yìí. Ẹ̀rí, àwọn méjèèjì, bàbá àti ọmọ ni wọ́n jọ ń bẹ nínú fọ́tò yìí. Ẹ wò dáadáa. Ọ̀dà ká wá sọ pé bàbá ń fẹ́ sọ pé ọmọ mi. Ẹ̀rí, ọmọ mi. Ọmọ náà sì fẹ́ sọ pé bàbá mi. Ire tí bàbá ń sá ni pé ọmọ mi, ọmọ mi. Bàbá máa sọ pé ọmọ mi, ọmọ mi. Ọmọ náà máa sọ pé bàbá mi, bàbá mi. Ọ̀dà báwo láti sọ inú èdè Lárúbáwá? Ọmọ mi, ẹ̀rí, ọmọ mi, bàbá mi, ẹ̀rí, ọmọ mi, bàbá mi. Ibni, ọmọ mi. Ẹ̀rí, ibni, ọmọ mi. Bí a bá wò, a rí pé nínú èdè Lárúbáwá, abun náà ni bàbá. Abun, abun. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀ pé bàbá ní jẹ́ kí ni? Abun. Báwo ni wọ́n ṣe kọ́? Ẹ wo kíkọ rẹ̀ ná kó tó di pé a máa lọ. Tẹ́ bá wo kíkọ rẹ̀, ẹ rí i pé àràfin méjì ló wà ń bẹ̀ o. Àràfin mélòó? Méjì ló wà ń bẹ̀, tó sì ní àwọn àmì lórí. Àwọn àràfin méjèèjì yìí, àá tún gbọ́dọ̀ máa sọ fúnra wa mọ́. Fún gbogbo ẹni tí ń tẹ̀lé ètò yìí, ẹ wo bí tá a ti gbé ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ fi wá dé 39. Bẹ́yìn ò bá tí mọ àwọn aráàfin, ǹjẹ́ pé kò tẹ̀lé wa lórí ètò yìí nìyẹn? Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò pẹ̀lú wa ni. Aráàfin àkọ́kọ́ ní kí ni? Alif. Ẹ̀rí, tó ní kí ni? Ó ní hamza, ó sì ní a. Lẹ́yìn ni bá tó ní kí ni? Ó ní dọ́mọ̀ méjì lórí, tá ń pè ní dọ́mọ̀tán, dọ́mọ̀ méjì lórí. Aláfíkà ní kí ni? Abun, abun, bàbá kan. Ẹ̀rí, bàbá kan, abun. Gbogbo gbólóhùn tá a bá ti rí nínú èdè Lárúbáwá tó bá ti ní àmì un lórí, tó ṣe pé dọ́mọ̀ méjì ní ń bẹ lórí rẹ̀, ẹ gbà pé àmẹ́ni tó jẹ́. Ìtumọ̀ rẹ̀ ni pé orúkọ ni, ṣùgbọ́n àmẹ́ni tó jẹ́. Tí n bá sọ pé rọ́jòlòn, ọkùnrin kan, bẹ́ẹ̀tùn, ilé kan, ẹ̀rí, bẹ́ẹ̀tùn, ilé kan, ẹ̀rí, Ilé kan, ìmẹ́ni tó ní, ṣùgbọ́n ilé kan. Gbogbo gbólóhùn tá a bá ti rí, kẹ́límà tá a bá ti rí tó bá ti ní dọ́mọ̀ méjì lórí, ìtumọ̀ rẹ̀ ni pé a mọ èyí tó jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni abun. Ọ̀dà mò ń fẹ́ wá sọ pé bàbá mi, ẹ̀rí, abun, abi, abi, ẹ̀rí, ó ti yàtọ̀ sí abun. Abi, kí ló wà níparí abu? Ẹ̀rí pé agbé yá sí parí rẹ̀. Agbé kíni? Agbé yá sí parí rẹ̀. Ṣẹ̀rí yá tá a gbé sí parí rẹ̀ yìí, yá tá a gbé sí ìparí rẹ̀, òun là ń pè ní yá ìpín nǹkan mára ẹni. Ẹ̀rí, yá umilkiya nìyẹn, pé ìpín nǹkan mára ẹni. Gbogbo gbólóhùn tá a bá ti wá rí inú èdè Lárúbáwá, tá a bá rí pé wọ́n gbé irúfẹ́ yá báyìí sí parí rẹ̀, ń tọ́ka sí pé wọ́n ń pe kinní ní ẹni ní ń pe kinní ní mára rẹ̀ ni, ń pè òun lòun ní. Láfi sọ pé abi, bàbá mi. Ibnun, ibnun, ọmọ, ọmọ kan. Ẹ̀rí, ibnun, ọmọ kan. Irú ọmọ wo? Allahu alam, Ọlọ́run nìkan ló mọ̀. Ibnun, ọmọ kan. Mo fẹ́ wá sọ pé ọmọ mi, ọ̀nà wo là ń gbà fi ṣe? Àwa ṣàlàyé rẹ̀ nísìn, ṣùgbọ́n àwọn èyí tá à ń mú wáyìí, ká kọ́ rí àwọn àpèjúwe rẹ̀ náà ká tó wá mọ ọ̀nà tá à ń gbà fi débẹ̀. Èyàn là kọ́kọ́. Ẹ̀rí, ibnun, tẹ́ ẹ bá rí, ẹ bá wò, ẹ rí pé níparí rẹ̀, kí ló wà ń parí rẹ̀? Nun àti dọ́mà méjì, ibnun. Àwa sọ di afẹ́ sọ pé ọmọ kan, mo fẹ́ pè ní ọmọ mi. Ẹ̀rí, ọmọ mi. Ìyá ẹni ní kàfi sí parí rẹ̀ pé ibni. Dọ́mọ̀ méjì ní ibo ló gbà? À ń bọ̀ wábẹ̀. Ẹ̀rí, dọ́mọ̀ méjì ní ibo ló gbà lọ? A wá ṣàlàyé rẹ̀. Àmọ́ èyí tá a kọ̀ mú dání náà ni pé ìyá, ẹ máa wò parí gbogbo ohun tá a fẹ́ máa kà lọ, a mọ̀ rí pé ìyá ni ní bẹ níparí rẹ̀, ibni, ọmọ mi. Ọ̀dà, kìtàbùn, kìtàbùn, ka i ta a b un. Ẹ̀rí, k àti i, ta àti a pẹ̀lú b àti un ń fún mi ní kíni? Kìtàbùn, tírà kan, ìwé kan. Ẹ̀rí, ìwé kan, tírà kan, nítorí pé un ní ń bẹ lórí rẹ̀. Ẹ̀rí, àwọn ẹ̀ǹdẹ̀fìní ni ẹ tó ṣe pé kò sí ohun tá a lè fi sọ pé nǹkan báyìí ni, kò tọ́ka sí ẹni tó ní. Ẹ̀rí, mo fẹ́ pè ń pé kíní ìtèmi ni, màá sọ pé kìtáàbì. Ẹ̀rí, kìtáàbì. Ṣe ẹ̀rí nísìnyí? Kìtáàbì. Tabako lórí yẹn, ká tó wo gbólóhùn tó tẹ̀lé. Daftarun, daftarun, daftarun. Da, dal, fọ pẹ̀lú sukun, ta pẹ̀lú a, rọ pẹ̀lú dọ́mọ̀tánì. Ẹ̀rí, àbí dọ́mọ̀tẹ́ìnì, bó bá ṣe wù ọ́ pé. Ẹ̀rí nísìn, daftarun, daftarun. Mo fẹ́ sọ pé ìwé mi, kàyé mi. Ẹ̀rí, kàyé mi, ìwé mi, ń sọ pé daftari. Ẹ̀rí, yá náà nílò ń parí rẹ̀. Ọ̀dà, kátúmù mi, kọ́lámùn, kọ́lámùn. Ẹ̀rí, kọ́lámùn. Kí la ń pè ní kọ́lám? Náà ní nǹkan kọ̀wé. Ó lè jẹ́ big, ó sì lè jẹ́ nǹkan mi, gbogbo ohun tá a bá ti fi ń kọ̀wé. Ẹ̀rí, èyí tí mo mú dání, kọ́lámù tèmi rèé. Ẹ̀rí, nǹkan kọ̀wé wa nìyẹn. Ẹ̀rí, kọ́lámùn, kí ló wà ń parí rẹ̀? Ẹ̀rí pé dọ́mà méjì náà ló wà ń parí rẹ̀. Ọ̀dà, mo fẹ́ sọ, mo fẹ́ pè mára mi pé tèmi, màá ní kọ́lámì. Ẹni nísìnyí, ẹ wò, kọ́lámì àbí kọ́lámì. Mo fẹ́ sọ pé ókè, títí wọ́. Ẹ̀rí, títí wọ́ nǹkan kọ̀wé rẹ̀.
A sọ pé kọ́lámùkà, ẹ̀rí ká láfi síwájú rẹ̀, kọ́lámùkà. Ẹ̀rí nísìn, kọ́lámùkà, ẹ̀kẹ́ yẹn ó wà lọ́tọ̀, a máa mọ̀ ń sopọ̀ ní tá a bá fẹ́ kọ́. Ẹ̀rí kọ́lámùkà, a máa ń sopọ̀ ní. Ẹ̀rí kọ́lámùkà, ìyẹn ń pé nǹkan kọ̀wé rẹ̀. Tó bá ṣe pé tèmi ni, ọ̀nà tá ń gbà fi pè nǹkan mára pọ̀. Mo lè pè mára mi, mo sì lè pè é pé tìwọ ni, àbí tẹ̀yin ni, àbí tiwọn ni, àbí tiẹ̀ ni. Mo pè é mọ náà nìyẹn. Ẹ̀rí ìpè nǹkan mo pè é má ẹlòmíì, ń sọ pé kọ́lámùkà. Ẹ̀rí tó bá ṣe pé tìwọ ni, kì í ṣe tèmi. Àmọ́ tó bá jẹ́ tèmi, kí ni sọ? Kọ́lámì. Tiwọ́, kọ́lámùkà. Ẹ̀rí ọ̀dà ká má pèjúwe wa, ibnun, ibni, ọmọ mi, ọmọ rẹ kí la sọ? Ibnuka, káà náà láàmú síbẹ̀. Bàbá mi, abi, bàbá rẹ kí la sọ? Abuka. Ẹ̀rí sórí nísìn, àmọ́ ń bẹ̀ yẹn, àmọ́ ó tún ní lílo rẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá tó pé àá gbé lọ àbúkà. Tẹ̀rí nísìn, àbúkà. Ẹ̀rí ó fẹ́ àlàyé. Kìtáàbùn, kìtáàbì, tíra mi. Ẹ̀rí tíra mi, kìtáàbì. Ọ̀dà tíra rẹ, kìtáàbùkà. Tó ń pé àwọn nǹkan tó fẹ́ máa ṣéǹjì, àmọ́ rí pé ìparí náà ní ṣéǹjì. Ẹ̀rí ibni, ibnuka, kìtáàbì, kìtáàbùkà, kọ́lámì, kọ́lámùkà, bẹ́ẹ̀tún, bẹ́ẹ̀tún, ilé kan, ilé kan. Irúfẹ́ ilé wo? Funfun ni, dúdú ni, tọkùnrin ni, tóbìnrin ni, mi ò mà. Bẹ́ẹ̀tún, ilé kan. Mo fẹ́ sọ pé tó ilé yín, kí ni sọ? Bẹ́ẹ̀tùkùm, bẹ́ẹ̀tùkùm. Ẹ rí i pé kúm ló bọ́ síwájú rẹ̀. Ẹ rí bẹ́ẹ̀tùkùm. Àwọn kíní yóò máa ṣéǹjì, ẹ máa wò dáadáa o. Bẹ́ẹ̀tùkùm, ilé yín. Ẹ rí ilé yín, àti rí kọ́lá nǹkan kọ̀wé rẹ̀, àti rí ká, àrí í, àrí ká, àrí kùm, bẹ́ẹ̀tùkùm, ilé yín. Orísìn bẹ́ẹ̀tùkùm. Ẹ bá wo ìparí rẹ̀, ẹ rí pé gbogbo nǹkan a ti fi àmì pupa sí. Gbogbo ìparí tá à ń wò wọ̀n yìí, àwọn ìparí tí ò jọra wọn tó sì pé wọ́n yàtọ̀ ni, ìtumọ̀ rẹ̀ náà sì yàtọ̀. Ọ̀dà ká tó wá mú madarasatun, madarasatun, gbogbo wa náà la mọ̀ madarasa, ma a da sukun, ẹ̀rí rọ a, ó wá kan sin sa pẹ̀lú a ta níparí tó ní dọ́mọ̀tán, madrasatun, madrasatun, ilé ẹ̀kọ́ kan. Mo ń fẹ́ wá sọ pé ilé ẹ̀kọ́ wa, bọ́ọ̀ la ṣe sọ? Ẹ̀rí ilé ẹ̀kọ́ wa, mo fẹ́ pè mára wa, nǹka fi nà síwájú rẹ̀, madrasatuna. Ẹ̀rí nísìn, madrasatuna. Ẹ̀rí mudarrisun, ẹ̀rí mudarrisun àbí muallimun, akọ́nilẹ́kọ̀ọ́, a wá pè ń pé mudarrisuhum aw muallimuhum. Ẹ̀rí ọ̀nà tá ń gbà fi pè nǹkan mára ó pọ̀. Ehun tá à ń fẹ́ ká ṣe àkíyèsí rẹ̀ nínú àwọn àpèjúwe tá a mú síwájú wa yìí náà ni pé àwọn nǹkan pupa pupa tá a fi sí parí yìí, òun là ń fẹ́ alákìyèsí rẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni i, ìkejì náà ni ká, ẹ̀kẹta kum, ẹ̀rí ẹ̀kẹrin ná, ẹ̀karùn-ún òun ni kíni? Hum, muallimuhum. Àwọn àpèjúwe rí lórí bí a ṣe pè nǹkan mára. Ní ẹ̀yìn ìsinmi díẹ̀ ráńpẹ́ kan, a wá bọ́ sórí àlàyé ọ̀nà wo là ń gbà fi dé ìdí àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ̀rí kí làwọn rẹ́gìlì rẹ̀, á ṣàlàyé rẹ̀ fún wa. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.
Lẹ́yìn àwọn àlàyé, àwọn àtìsíwájú tá a ṣe lórí ìdánilẹ́kọ̀ọ́ yìí, almilkiyatu, almilkiyatu, ìpè nǹkan mára. Ẹ̀rí, lẹ́yìn àwọn àtìsíwájú tá a ti ṣe fúnra wa pẹ̀lú àwọn àpèjúwe tí a mú wá, a wá bọ́ sórí ohun tá ń pè ní kí làwọn òfin, àwọn ọ̀nà tá a lè máa gbà fi lo àwọn nǹkan wọ̀nyí nínú èdè Lárúbáwá. Àwọn Lárúbáwá lílò rẹ̀ kìí ṣe pé wọ́n kà déédéé rí kẹ́límà gbólóhùn, wọ́n á sì bẹ̀rẹ̀ sí lò bẹ́ẹ̀. Àwa náà ti rí i pé à ń gbólóhùn tá a lò wá lọ ìbẹ̀ǹbẹ̀ tó ṣe pé ó ní dọ́mọ̀ méjì lórí, dọ́mọ̀ méjì tí ń bẹ lérí rẹ̀, ibo ló gbà, bóò ni wọ́n ṣe ṣe, ẹ̀rí, bóò ni wọ́n ṣe ṣe, ẹ̀rí, ó ní májẹ̀mú aṣárùtù filmilkiya. Ẹ̀rí, kí ni májẹ̀mú tá a fi máa ń pè nǹkan mára inú èdè Lárúbáwá, tá a fi máa ń lò inú èdè Lárúbáwá? Àwọn májẹ̀mú yìí, àkọ́kọ́ ń bẹ antakuna alkalimatu, ẹ̀rí, antakuna alkalimatu nakaratan, antakuna alkalimatu, kẹ́límà tá a fẹ́ lò ó gbọ́dọ̀ jẹ́ nakara. Kí là ń pè ní nakara? Nakara òun ni kẹ́límà tí ò ní alif àti lam níbẹ̀rẹ̀. Bẹ́yìn náà bá wò ó dáadáa, gbogbo àwọn kẹ́límà tá a lò wá lọ, àwọn àpèjúwe tá a mú wá, ẹ ní rí alif àti lam inú ọ̀kan nínú gbogbo àwọn kẹ́límà yìí. Ẹ tún wò, kò ní sí alif àti lam inú ọ̀kan nínú gbogbo àwọn kẹ́límà yìí. Ẹ tún wò dáadáa. Èkejì, ẹ̀rí, bẹ́ẹ̀ bá wò abun, kitabun, qalamun, daftarun, ẹ̀rí, baitun, madarasatun, mudarrisun àbí muallimun. Ẹ wo gbogbo akẹ́lìmọ̀ ẹni, ǹjẹ́ ẹ rí alif àti lam kan bẹ̀? Kò sí. Ìyẹn pé májẹ̀mú àkọ́kọ́ ni pé antakuna al-kalimatu nakaratan. Ayé, kí ni túmọ̀ nakara? Mujarradatan, kájá kí ni? Min adati tarif, kájá alif àti lam, kájá kó lára rẹ̀. Adatu tarif ni. Ẹ̀rí, adatu tarif, ẹ̀rí, àwọn àmì tá a fi máa ń defini kẹ́límà, gbólóhùn tá a fi máa ń pè ń pè tó gbólóhùn yìí nǹkan báyìí ni. Ẹ̀rí, òun náà ni alif àti lam, òun là ń pè ní adatu tarif. Ajá kò, ajá adatu tarif kò, ìyẹn ń pé ìlé sọ pé àlì ibi ní a ò ti jẹ̀gì, ìsọkísọ ni. Kárí alif àti lam, ká tún wá rí ìyá milkiya níparí kẹ́límà, nǹkan méjì ni, kì í papọ̀ sínú kẹ́límà láyé láyé láyé. Mọ́dánwò. Ẹ̀rí, a máa ń rí ngbà omi táwọn èèyàn máa ń kọ nǹkan tí ó fẹ́ sọ pé madarasati, ilé ẹ̀kọ́ mi, yóò tún wá fi alif àti lam sí parí rẹ̀, yóò wá sọ pé al madarasati. Àà, ó ti pọ̀ jù, ó fẹ́ pa kẹ́límà ni. Ẹ̀rí, ó rọ́ọ̀ṣì kẹ́límà yẹn nìyẹn, ó ti pọ̀ jù fún kẹ́límà kóhun náà mi wá. Ehun tó fi mi wá ńgbà tó ti gbé yá sí parí rẹ̀, ó sì yọ al kò ní ìbẹ̀rẹ̀ rẹ̀. Ẹni nísìn la fi ń sọ pé májẹ̀mú àti pé nǹkan mára, antakuna al-kalimatu nakaratan, Ayé mujarradatan min adati tàrífi wa mina tanwin. Ajá alif àti lam kò àtò ajá kínní àtẹnwin náà ni dọ́mọ̀tánì tá à ń rí níparí rẹ̀, ajá kò. Ó lè jẹ́ fathatan, ó lè jẹ́ kẹsọ̀rọ̀tàn, gbogbo ohun tó wù kó wà ń parí rẹ̀, tá a bá ti fẹ́ fi yáà nì sí o, ajá tẹnuwé nìkó. Ó jẹ́ nǹkan méjì tá a gbọ́dọ̀ mú dání gbogbo ìgbà tá a bá ti fẹ́ lo kẹ́límọ̀ kan pé a fẹ́ lò ní milkiya, à ń fẹ́ fi pè mára pé tèmi ni, tí lágbájá ni, ń ja alif àti lam kó, ń sì yọ kíni, ń yọ tẹnuwé náà kó. Ọ̀dà tá a bá ń sọ pé almilkiya, milkiya yìí, ìpè nǹkan mára, ọ̀nà méjì ló pín sí. Òun là ń pè ní ànàwáhùn, eríṣi, ẹ̀rí oríṣi, ànàwáhùn, a nà wọ̀ wá a, ẹ̀rí ànwáhùn, ànwáhùn, ẹ̀rí ànwáhùn milkiya, oríṣi ọ̀nà tá à ń gbà fi pè nǹkan mára. Kí ni mo pè é? Oríṣi ọ̀nà tá à ń gbà fi pè nǹkan mára inú èdè Lárúbáwá, ọ̀nà méjìlá ní. Mélòó? Méjì. Ọ̀nà méjìlá ní tá a fi máa ń lò. Ọ̀nà àkọ́kọ́ òun la ní awalan, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, almilkiyatu lidomiril mutakallim. Ẹ̀rí ìpè nǹkan mára pẹ̀lú dọ̀míril mutakallim. Dọ̀míril mutakallim náà ni àgbólóhùn ẹnìkan tí ń dá sọ̀rọ̀ lóhùn nìkan, alimutakallim. Bí èmi, tá a bá sọ pé ana, ana, èmi ni, ana alimutakallim. Ẹ̀rí dọ̀mírul mutakallim ana. Tó o bá sọ pé ana, ìwọ nìkan ló ń sọ̀rọ̀. Ohun tó tọ́ sí ana, èyí tó tọ́ sí ana, ẹ̀rí náà ni ìyá, ìyá ni. Ẹ̀rí ibni, tá bá sọ pé ọmọ kan, ibnun. Ọ̀dà ó fẹ́ sọ pé ọmọ mi, èmi ana ni, ana lèmi, a wá ní sọ pé ibnu ana, kò irọ́, kò lọ. Ibnu ana, bẹ́yìn ò bá gbédè yóò sọ ìsọkísọ. Ẹ̀rí yóò ní ibnu ana, rárá, ana ni, àánú kò mẹ́, a sọ di kíni, a sọ di i, yóò máa jẹ́ ibìní. Ẹ̀rí nísìn ibìní, a sì ti mọ̀ pé ìgúngùn náà ni yá ni, i ni, kìí ṣe u, kìí ṣe a. Ẹ̀rí kìí ṣe u, kìí ṣe ya. Àkíyèsí kan wá wà tí máa ń jẹ́ àṣìṣe lọ́dọ̀ àwọn ọmọ akéwú ni pé àwọn ìyá yìí oríṣi méjì ló wà. Gbogbo ìgbà tá a bá ti rí àmì ìyá yìí tí wọ́n bá ti lè fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, ìní ń jẹ́ o. Tí ò bá wá sí ọmọ méjì nísàlẹ̀ rẹ̀, á ní ó mọ̀ fún wa. Ẹ̀rí lápèjúwe, mo kọ ibnu, mo wá yọ dọ́mọ̀ méjì kò, mo wá fi yá síwájú rẹ̀. Yá tí mo fi síwájú rẹ̀, ìwá fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, á ní wọ́n mọ̀ ká, wọn ò ní ká ní i. Nítorí bẹ́ẹ̀ ká ṣàkíyèsí ibi tí èdè Lárúbáwá gbé lé sí nìyẹn, tó ṣe pé ọmọ méjì nìkan ó ti yí gbólóhùn, ó ti yí túmọ̀ padà látara àmì nìkan. Ṣẹ́ni nísìn. Nítorí bẹ́ẹ̀ tá a bá ti fẹ́ lo alákọ̀ọ́kọ́ yìí, òun là ń pè ní dọ̀míìrì mutakallim ana, bẹ́ẹ̀tùn ana, ara o, bẹ́ẹ̀tì, ẹ̀rí bẹ́ẹ̀tì, madarasatun ana. Àwọn kan tí wọ́n gbọ́ èdè, ẹ̀rí tí wọ́n gbédè, láwọn àlejò tó ṣe pé wọ́n ẹ̀ṣẹ̀ wọ ìlú wa ńgbà tá a wà nílẹ̀ Lárúbáwá, àwọn kan ń bẹ, àwọn Bangali là ń pè wọ́n. Ẹ̀rí wọ́n ṣe àwọn, wọ́n pè wọ́n kí wọ́n wá ṣiṣẹ́ ní Sùnwùdíyà ni. Tí wọ́n bá lò, wọ́n máa ń pa, wọ́n pa kẹ́límọ̀ pọ̀ mọ́ra wọn. Ó lè sọ pé máàlù ana, èyí tó fi sọ pé máàlì, máàlì owó mi, yóò wá sọ pé máàlù ana, ẹ̀rí owó tèmi. Ẹ̀rí bẹ́ẹ̀tù Ana, ilé tèmi, ìsọkísọ nìyẹn. Ẹ máa wá rẹ́rìn pé àá, Lárúbáwá ò lè yí. Ana ò wúlò ń bẹ̀ mọ́. Tó bá ti fẹ́ pè ní mílíkíyà, tó bá fẹ́ ò fẹ́ pè mára, bẹ́ẹ̀tì, ẹ̀rí bẹ́ẹ̀tì, ò wá ní sọ pé bẹ́ẹ̀tù ana. Èyàn jẹ́ àkọ́kọ́. Èkejì, wal akhir, èkejì, almilkiyatu lidhamair, ká fẹ́ pè nǹkan mára pẹ̀lú àwọn dọ̀míìrù kan. Àwọn gbólóhùn tá ń pè ní dọ̀míìrù yìí náà ní gbólóhùn tó sì pé máa ń rọ́pò ẹni tí ń sọ̀rọ̀. Ẹ̀rí ń rọ́pò ẹni tí ń sọ̀rọ̀. Ó ṣe ṣe pé ẹni tá à ń dojú ọ̀rọ̀ kọ. Lápèjúwe, anta, bẹ́ẹ̀tù anta, àní sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀tùkà, káfó mọ̀ rọ́pò rẹ̀. A máa wọn àpèjúwe wá ń sìn ẹni nísìn anta, èyí tá a fi sọ pé bẹ́ẹ̀tù anta, irọ́ o, bẹ́ẹ̀tùkà. Manzilun ant lálá, manziluka, ilé rẹ̀. Káfù ni ó mọ dúró ní dúró anta. Tabako lórí anta, àtúrí anti. Anta là ń lò fún ọkùnrin. Ẹ̀rí tó bá ṣe pé obìnrin ni, anti, anti ni o. Ẹ̀rí ń sìn, ẹ̀rí anti, i ni ó gbà nísàlẹ̀. Anti la sọ fóbìnrin, a ní sọ pé anta ìwọ, anta fóbìnrin rárá o, anti fóbìnrin. A wá sọ pé bẹ́ẹ̀tùkì, a wá ní sọ bẹ́ẹ̀tùkà fóbìnrin, bẹ́ẹ̀tùkì. Ẹ̀rí nahnu àwa, nahnu àwa, bẹ́ẹ̀tù, bẹ́ẹ̀tùnà, àwa ní sọ pé bẹ́ẹ̀tù nahnu rárá o, bẹ́ẹ̀tùnà. Kọ́lámùnà, nǹkan kọ̀wé wa. Ẹ̀rí kọ́lámùnà. Antum, ẹ̀yin, bẹ́ẹ̀tùkùm. Ẹ̀rí nísìn antunna fáwọn obìnrin, bẹ́ẹ̀tùkùnà ilé yín ẹ̀yin obìnrin, antuma ẹ̀yin méjì, ẹ̀rí ẹ̀yin méjì, bẹ́ẹ̀tùkùmá, kọ́lámùkùmá. Ẹ̀rí hum, hum bẹ́ẹ̀tuhum kọ́lámùhum, hunna bẹ́ẹ̀tuhunna, ilé àwọn obìnrin. Ẹ̀rí tó bá ṣe pé àwọn ọkùnrin tí wọ́n pọ̀ ní, bọ́kùnrin bá pọ̀, hum la máa ń lò fún. Tóbìnrin bá pọ̀, hunna la máa ń lò fún wọn. Bó bá jẹ́ méjì, huma lọ́kùnrin, ẹ̀rí bẹ́ẹ̀tuhuma láwọn méjì lọ́kùnrin. Tí wọ́n bá tún jẹ́ méjì lóbìnrin náà bákan náà, huma náà la tún máa ń lò fún wọn. Ẹ̀rí huma kò yàtọ̀ fáwọn fọkùnrin àtobìnrin. Tó bá ṣe pé ọkùnrin kan ṣoṣo, huwa. Ẹ̀rí àwa ní sọ pé kọ́lámù huwa rárá o, kọ́lámù hu. Ẹ̀rí hu, á mọ àwọn àpèjúwe wá nísìn. Kọ́lámù hu, tó bá ṣe pé obìnrin ni, híyà. Ọkùnrin tí a rí, huwa náà ni il. Ẹ̀rí ọkùnrin tí a rí, huwa. Obìnrin tá a rí, híyà. Ẹni nísìn bẹ́ẹ̀tù ha ṣẹ́rí. Gbogbo àwọn kan tá a kà yìí, yudafu laha ad-dama'ir, ad-damir al-muttasil. Bá a bá ti fẹ́ lò, a máa gbé dọ̀mír muttasil. Lápèjúwe kaf, ẹ̀rí àgbétẹ̀lé anta, kí àgbétẹ̀lé anti, ná àgbétẹ̀lé nahnu. Ẹ̀rí bẹ́ẹ̀ lámà lò. Nísìn a bọ́ sórí àwọn àpèjúwe tó tẹ̀lé. A bọ́ sórí àwọn àpèjúwe tó tẹ̀lé. Lẹ́yìn àwọn eléyìí, a tún láwọn àpèjúwe míì tá máa ń lò. Ẹ̀rí aláwọn àpèjúwe míì tá máa ń lò lẹ́yìn àwọn eléyìí. Òun ni kíni? Lílò àwọn anta, anta, ẹ̀rí anta. Tẹ́ bá wo àárín méjì ń bí nísìn, bẹ́ẹ̀ bá wo àárín méjì, ẹ rí pé ana, anta, anti, nahnu, antum, antunna, antuma, hum, ẹ̀rí lọ́fídélẹ̀, hunna, huma. Ṣùgbọ́n tẹ́ bá wò, tí ń bá mú alákọ̀ọ́kọ́, kìtàbùn, ẹ̀rí kìtàbùn, kìtàbùn, tíra kan. Mo fẹ́ sọ pé tíra mi.
Nítorí pé ana lè mutakallim, dọ̀míìrì mutakallim nìyẹn. Ń sọ pé kìtàbì, ẹ̀rí òun ló wà ń parí kìtàbì. Ṣẹ́rí ẹ wo dáadáa, kìtàbì àgbéyàsí lẹ́yìn gbàtà tó bá ṣe pé alif àti lámù bá wà nínú rẹ̀ tẹ́lẹ̀, á já wọn kó. Bí tẹ̀nwín bá wà lórí rẹ̀, á já wọn kó. Á wà gbé i sí parí rẹ̀, kìtàbì. Ọ̀dà ká mú anta, ẹ̀rí tẹ́ bá rí anta, tí n bá sọ pé daftarun, anta ìwọ, ìwé ìkọ̀wé rẹ̀ daftarun, ẹ̀rí á wà sọ pé daftaruka, ẹ̀rí daftaruka. Ẹ̀kẹta anti, ẹ̀rí anti, àfẹ́ wa lo kọ́lámù fún nǹkan kọ̀wé rẹ̀ lóbìnrin, a sọ pé kọ́lámùkì, ẹ̀rí kọ́lámùkì, ẹ̀rí. Àwa mú nahnu, nahnu, àmú bẹ́ìtùn, ilé kan, nahnu àwa, ilé wa kí la sọ? Bẹ́ìtùnà. Ẹ̀rí gbogbo kẹ́límà tàbá wá rí, a máa lò bẹ́ẹ̀ pẹ̀lú àwọn kẹ́límà ni. Àpèjúwe làwọn ìta mú wáyé. Àwọn kẹ́límà ti pọ̀ inú èdè Lárúbáwá tá a fẹ́ lò. Gbogbo ohun tó bá ti jẹ́ pé tiwa ni, ẹ̀rí àbí tẹlòmíì, ọ̀nà tá a máa gbà fi lò nìyẹn. Antum ẹ̀yin, antum ẹ̀yin. Bí n bá sọ pé madarasatun, ilé ẹ̀kọ́ kan, ọ̀dà ilé ẹ̀kọ́ yín kí la sọ? Madarasatukum. Ẹ̀rí nísìn. Ọ̀dà antunna, a ti sọ pé tó bá ṣe pé àwọn ọkùnrin pọ̀, antum la lò fún wọn. Báwọn obìnrin bá pọ̀ tá a sì ń dojú ọ̀rọ̀ kọ, antunna la sọ fún wọn. Ẹ̀rí a sọ pé madrasa tukunna, ẹ̀rí ilé ẹ̀kọ́ ẹ̀yin obìnrin. Ẹ̀rí a bá sọ pé antuma ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì. Mudiru, mudiru adarí ilé ẹ̀kọ́ ẹ̀yin méjèèjì, a sọ pé mudirukuma, ẹ̀rí mudirukuma. Àwa mú hum, hum, ẹ̀rí bọ́kùnrin bá pọ̀ táàrí tí ìsepá ń dojú ọ̀rọ̀ ọkọ, àwọn ni hum. Àwa lò ń pé kí la lò fún wọn? Tá a bá mú baladun, ìlú kan, ìlú wọn, baladuhum, ẹ̀rí baladuhum, ìlú wọn. Ìsín àwa mú hunna, hunna. Báwọn obìnrin bá pọ̀ tí ìṣe pé a dojú ọ̀rọ̀ kọ wọ́n, bá a bá dojú ọ̀rọ̀ kọ wọ́n, a lo antunna fún wọn. Bá a bá dojú ọ̀rọ̀ kan wọn láwọn táàrí, hunna la lò fún wọn. Láfi sọ pé ọ́fíìsì wọn, maktabu wọn, a wá sọ pé maktabu hunna, ẹ̀rí maktabu hunna, èèyàn ọ́fíìsì wọn. Ẹ̀rí huma, huma méjì, àwọn méjì lọ́kùnrin tí a dojú ọ̀rọ̀ kọ táàrí, huma la lò fún wọn. Bá a bá fẹ́ sọ̀rọ̀ síyàn méjì tó ṣe pé a sì rí wọn, Zaidu àti Muhammad, wọn ò sí níwájú wa, ṣùgbọ́n à ń fẹ́ pé nǹkan mọ́ wọn, ẹ̀rí à ń fẹ́ pé nǹkan mọ́ wọn, huma wọ́n ti jẹ́ méjì. Ọ̀dà àwọn méjèèjì yìí wọ́n ní ọkọ̀, wọ́n lọ́kọ̀ sayara, wọ́n lọ́kọ̀ tí wọ́n ń gùn, sayaratun, a wá sọ pé sayaratuhuma, ọkọ̀ àwọn méjèèjì, ẹ̀rí ọkọ̀ àwọn méjèèjì, sayaratuhuma. Bá ṣe máa lò nínú èdè Lárúbáwá nìyí. Tá a bá kò lórí àwọn eléyìí, ẹ̀rí a tún rí i pé àwọn dọ̀míìrù yóò parí síbẹ̀, ẹ̀rí kò parí síbẹ̀, ó tún kù lẹ́yìn rẹ̀, ẹ̀rí ó kù lẹ́yìn rẹ̀, huma, ẹ̀rí huma lẹ́yìn rẹ̀, atúláwọn míì lẹ́yìn rẹ̀, tó sì pé huma lẹ́yìn huma, atún ní huma míì náà. Táwọn ọkùnrin ní huma, àwọn obìnrin náà táwọn náà bá jẹ́ méjì, ẹ̀rí táwọn obìnrin bá jẹ́ méjì táà sì rí wọn, huma lálò fáwọn náà, ẹ̀rí huma lálò fáwọn náà, a sọ pé huma, ẹ̀rí lápèjúwe baytuhuma, ilé àwọn méjèèjì, ẹ̀rí ilé àwọn méjèèjì, baytuhuma. Ẹ̀rí tó bá ṣe pé ọkùnrin ọ̀kan ni, a lo huwa, huwa òun fọ́kùnrin ọ̀kan.
Huwa fọkùnrin ọ̀kan. Ẹ̀rí ta ọ̀dà afẹ́ wa sọ pé nǹkan kọ̀wé rẹ̀, ẹ̀rí, nǹkan kọ̀wé rẹ̀, a sọ pé kọ́lámùhù. Ẹ̀rí, kọ́lámùhù. Ẹ̀rí, kọ́lámùhù, nǹkan kọ̀wé rẹ̀. Tó bá ṣe pé obìnrin ni, ìhíyà lálò fóbìnrin. Ẹ̀rí, òun ló wà ń parí. Ṣẹ̀rí, òun ló wà ń parí. Ìhíyà lálò fóbìnrin. Ẹ̀rí, ìhíyà lóbìnrin táàrí, ìhíyà lálò fún. Ọkùnrin táàrí, húwà lálò fún. Ẹ̀rí, húwà lálò fọkùnrin táàrí. Ẹ̀rí nísìn, ìhíyà fóbìnrin táàrí. Ṣẹ̀kíkùn, ẹ̀rí, ṣẹ̀kíkùn, ọmọ ọ̀yá. Ọmọ ọ̀yá, fẹ́ sọ pé aha, arábìnrin ọmọ ọ̀yá rẹ̀, ṣẹ̀kíkù, ọmọ ọ̀yá èèyàn, ọmọ ọ̀yá rẹ̀. Nígbà tó ṣe pé obìnrin ni, a wá sọ pé ṣẹ̀kíkù ha. Ẹ̀rí, ha lálò fóbìnrin, a nílò hu fóbìnrin. Ẹ jájọ wo àwòrán yìí. Ẹ wo àwòrán tí ń bẹ níwájú wa yìí. A rí pé a rí ọmọ obìnrin kan tó ń ka Kùránì, a sì rí ọkùnrin kan bákan náà tóun náà ń ṣe kíni, òun náà ń ka Kùránì. Wọn ò sí nǹkan kan ju Àlùkùránì lọ, wọ́n ń kàwé Ọlọ́run. Ọ̀dà, ẹjá pé àwọn ọmọ yìí mára. Obìnrin bẹ́ńbẹ́, ká pè mára. Ọkùnrin náà bẹ́ńbẹ́, ká pè òun náà mára. Ń pé ọmọbìnrin yìí, ọmọ mi rèé lóbìnrin, ọmọkùnrin yìí, ọmọ mi rèé lọ́kùnrin tí ń ka alukur'an, ọmọ mi lóbìnrin tí ń ka alukur'an, ọmọ mi lọ́kùnrin tí ń ka alukur'an. Bóò láti sọ? Ọ̀yá, bóò láti sọ? Ẹ jájọ wò. Obìnrin inú èdè Lárúbáwá, bóò láti ń pe ọmọ obìnrin? Bóò láti ń pè? A ti rí bá a ṣe ń pe ọmọkùnrin o, òun la fi bẹ̀rẹ̀. Ẹ̀rí, òun la fi bẹ̀rẹ̀. Bá a ṣe ń pe ọmọkùnrin, òun la pè fún wa ní ibnu níbẹ̀rẹ̀. Ẹ̀rí, ibnu, ọmọkùnrin ni. Ọ̀dà, ọmọbìnrin ńkọ́? Ọmọbìnrin, báwo la ṣe ń pe ọmọbìnrin? A ti lò wá lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ọmọbìnrin là ń pè ní bintun. Ẹ̀rí, bintun lọmọbìnrin. Kí ni mo pè é? Bintun, bá, ba, i, bí, nun àti sukun, bin, ta pẹ̀lú un, bintun. Ẹ̀rí, fọmọbìnrin. Ọ̀dà, mo fẹ́ sọ pé ọmọbìnrin yìí, ọmọ mi lóbìnrin tí ń ka alukur'an, ọmọ mi lọ́kùnrin tí ń ka alukur'an. Kákọ́ gbé lórí ọkùnrin, ká gbé lórí ọkùnrin. Ar-rijalu qawwamuna. Ẹ̀rí, ká gbé lórí ọkùnrin. Ibni, ibni, ẹ̀rí, ọmọ mi, ibni, ọmọ mi lọ́kùnrin, ibni. Kí ni wọ́n ń ṣe? Ẹ̀yin náà parí yòókù. Gbogbo ohun tá a lè lò fi sọ̀rọ̀ láti kọ́ inú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti wá lọ. Ibni, ọmọ mi. Èyí tó ṣe pàtàkì fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn mà náà ni yá tá a fi síwájú rẹ̀. Ibni, yá ni òun ló ṣe pàtàkì lọ́dọ̀ wájú. Ọmọ mi. Ẹ̀rí, kí ni wọ́n ń ṣe? Yaqra'ul Qur'ana. Kí ni mo pè é? Yaqra'ul Qur'ana. Yaqra'u, ó ń ka al-Qur'an. Yaqra'ul Qur'an. Ibni yaqra'ul Qur'ana. Ẹ̀rí, ń ka al-Qur'an. Ọ̀dà, mo ti jí sọ fún yín nìyẹn. Bàbá padà sọ́rí obìnrin, kí ni a sọ? Bíntì, bíntì, bíntù la pè ọmọbìnrin. Bíntì, ọmọ mi obìnrin. Ẹ̀rí, ọ̀dà, ń ka alukur'an. Bó láti sọ? Àti rí yakara fọkùnrin. Kí la sọ fún obìnrin? Kí ni nǹkan tá a sọ fún obìnrin? Ẹ̀yin náà wò, kí ló fẹ́ ṣéǹjì nínú ọ̀rọ̀ yìí? A lè lo yá fóbìnrin, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, a ti sọ wá lọ. A sọ pé takara'u. Ẹ̀rí, Bíntì, bíntì. Ẹ̀rí, kí la fẹ́ ló ń bẹ̀? I bíntì, ọmọ mi obìnrin. Taqra'u, òǹkà. Taqra'u, kí ní ká? Alqur'ana. Taqra'u alqur'ana, nka alqur'an. Ìhun tá a mú jáde inú àwòrán yìí nìyẹn pé àwòrán ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ní ń sọ. Kí lọ̀rọ̀ tí ń sọ? Tí wọ́n bá ní à ẹ fa àwòrán yìí fi sọ̀rọ̀, ẹ fi sọ̀rọ̀, àwa náà sọ pé àá ohun tí mo ń wò yìí, ibni. Ọ̀dà, mo ń fẹ́ sọ pé ọmọ rẹ ń ka alukur'an, ọmọ rẹ ń ka alukur'an, kí la sọ? Mo ti lo dọ̀míìrù mutakallim. A ṣàlàyé fúnra wa pé ọ̀nà méjì là ń gbà fi pé nǹkan mára nínú èdè Lárúbáwá. A ti lo ọ̀nà àkọ́kọ́ tí ó máa jẹ́ àpèjúwe. Ọ̀dà, ọ̀nà kejì, ìwọ náà wà lò káwò fáwọn ọmọbìnrin méjèèjì, àwọn ọmọbìnrin àtọmọkùnrin, àwọn ọmọ méjèèjì. A ti lo ọ̀nà àkọ́kọ́ fún wọn, ibni, binti. Ọ̀ya, wá sọ pé ọmọ rẹ ń ka alukur'an, bintuka. Níwọ̀ ọkùnrin, bintuka takara alukur'an, ibnuka yakara alukur'an. Ọ̀dà, ọmọ rẹ níwọ̀ ìyá tá a dojú ọ̀rọ̀ kọ, kì í ṣe bàbá la dojú ọ̀rọ̀ kan sìn, a fẹ́ dojú ọ̀rọ̀ kọ ìyá, ń pé ọmọ rẹ lóbìnrin ń ka alukur'an, kí la sọ? Ṣé ká náà láti lò fún ya ni? Rárá o, a gbọ́dọ̀ ló kà fún ya, àfọlódo nìkan ló lò kà. Ẹ̀rí, kò sì sí olódo láàrin méjì wa. Ẹ̀rí, bíntuki, bíntuki, ẹ̀rí lásọ fún ya, bíntuki taqra al-Qur'an. Ẹ̀rí, ọ̀dà, ibnuki, ẹ̀rí, ibnuki, ọmọ rẹ lọ́kùnrin, yaqra al-Qur'an. Ọ̀dà, ọmọ wọn lóbìnrin ń ka al-Qur'an, ọmọ wọn lóbìnrin, kí la sọ? Bintuhum, láwọn tí wọ́n pọ̀, bintuhum, bintuhum, ọmọ yín, bintukum, bintukum, ọmọ yín, bintukunna láwọn obìnrin, bintuhunna, ọmọ wọn láwọn obìnrin, bintuhuma, ọmọ àwọn méjèèjì. Ẹ̀rí, bintuhuma, ọmọ àwọn méjèèjì, ó ṣọkùnrin ni àbóṣobìnrin ni. Bintuhu, ọmọ rẹ̀ lọ́kùnrin, bintuha, ọmọ rẹ̀ lóbìnrin. Bẹ́ẹ̀ náà la lò ibnu, ibnuhu, ọmọ rẹ̀ lọ́kùnrin, ibnuha, ẹ̀rí, ibnuha, ọmọ rẹ̀ lóbìnrin, ibnuhuma, ọmọ àwọn méjèèjì, ibnukum, ọmọ yín, ibnuhum, ọmọ wọn. Ẹ̀rí bí Lárúbáwá bí wọ́n ṣe máa ń lo àwọn nǹkan náà nìyẹn. Gbogbo ohun tí a bá ti, gbogbo kẹ́límà tá a bá ti mú, ìyẹn gbólóhùn tá a bá mú, ọ̀nà tí ó máa gbà fi ṣéǹjì, ìparí ẹ̀ náà ni ó máa gbà fi ṣéǹjì. Tá a bá ti fẹ́ fi tì sára nǹkan kan pé lágbájá ló ní, ẹ̀rí, ó rọrùn púpọ̀, ó rọrùn tí ò le. Èyí tá a fi wá parí ètò wa lénìí náà ni pé látara àwọn kẹ́límà tí ń bẹ wájú wa yìí, àwa náà á wá sọ kẹ́límà yìí, á sọ àwọn kẹ́límà yìí di kíni, ihun tá a fi tì sára ẹnìkan. Ẹ̀rí, àkọ́kọ́ ń bẹ, aljismu, aljismu. Ẹ̀rí, aljismu, ara là ń pè ní aljismu. Mo fẹ́ sọ pé ara mi, bó o ní ṣe ṣe, ń yọ alif àti lámù kó ń bẹ̀, ń wá sọ pé ń sì yọ dọ́mọ̀tánì kó ń bẹ̀, ń wá sọ pé jismi. Ẹ̀rí, albatnu, inú ní jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ sọ pé inú mi, ń yọ alif àti lam, ń jà kó ń bẹ̀, ń sì yọ tẹ̀nwín dọ́mọ̀tánì, ń yọ òun náà kó ń bẹ̀, ń wá fi i síwájú rẹ̀ pé batuni. Tọ̀bíìbùn, dòtò kan, ń yọ kíní ṣe, ń yọ dọ́wọ̀n méjèèjì kó, ń fi i sípa rẹ̀, ń sọ pé tọ̀bíìbì, dókítọ̀ mi, ẹni tí ń tọ́jú ẹni níbi ìwòsàn. Ọ̀dà, mo fẹ́ sọ pé tọ̀bíìbùkà, tọ̀bíìbùkùm, tọ̀bíìbùhà, Tọ̀bíbuhu, bá a ṣe máa ṣe ń jìyẹ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni gúrúfà ilé, gúrúfàtì, gúrúfàtuhà, gúrúfàtuka. Faslun, ìyẹn class. Qalbun, ọkàn, qalbi, ọkàn mi, qalbuka. Ní àtífùlù, àtífùlù, kí láṣẹ? Ajá alif àti lámùkò àti tẹ̀nuwìn, yóò máa jẹ́ pé kí ni? Tífìlì, ọmọ ekere, ẹ̀rí ọmọ ekere mi. Udhnu, etí, báwo la ṣe ṣe? Ajá tẹnuwìn kò, udhni. Wajhun, ojú, ajá tẹnuwìn kò, yóò máa jẹ́ wajhi àbí wajhuka. Alisan, ajá alif àti lámùkò, a sì á gbé kíni, a gbé yáà ní sí parí, yóò máa ń pé lisani, lisani. A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Shukran ala al-mutaba'a, akin púpọ̀ lórí tẹ̀lé wa lórí ètò yìí. Ila liqa, ma'a salama. Ó tún di pàdé mi nìyẹn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.